Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
You stay in abuse and you become kolo from there, and you want to be somebody that will be pampering you. Hey, yeah, that man is a wicked man. What did he do? What did you do? Why did he do? This man is this, this man is that. You saw him kó tó fẹ́ now. You saw the man kó tó fẹ́. Ó dẹ̀ fẹ́ tán. Ìwọ ló mọ nǹkan tó fẹ́. Ẹlòmíì inú yín, you marry the man because of money. You don't love them. Ìmí inú yín, you marry the man kó lè rí, kó lè help yín kúrò ní poverty. You are not woman enough. Women that are women enough walk out from where they are not wanted with their head up. They walk out with pride. Kí ọkùnrin yẹn tó sọ pé òun ò ṣe mọ́, wọ́n ti kó báàgì wọn, wọ́n ti lọ. What is your pain? Tell me the pain you are carrying as a woman tí èmi tí mo jóbìnrin like you tí mi ò gbé rí. Wọn ò boot èmi kúrò lórí nínú relationship rí o. Take it that to the bank. I don't wait for a man to tell me I am no more interested. No, I don't. Once I start seeing a sign pé ọkùnrin ń ṣe báyìí, ó fẹ́ máa ṣe báyìí, mo ti ń ṣe plan B. Wàláì tàláì símọ́ bí láì. Mo ti ń ṣe plan B. Ìtorí kí ni? Èmi ò ń dúró tọkùnrin kó bọ́ mi. Mi ò ń ṣe àtòbò jẹun. Tèmi bá wá sí life ọkùnrin, mo máa hard sí ni. So I know the value I'm bringing into a relationship. So that makes me, you can call it pride, you can call it whatever. I have that self-pride whereby I am getting myself, I start seeing a sign that ó dàbí pé nǹkan kan ti fẹ́ máa gbá lórí ọkùnrin yẹn. Mi ì ní jẹ́ kó gbá délẹ̀. But many of you, you see pé ọkùnrin ò ní kò ní ṣe pẹ̀lú yín mọ́. Ẹ dẹ̀ takú síbẹ̀ ìtorí owó tẹ̀ ń rí gbà. Because you can't stand on your own. You can't do things on your own. You are greedy. You are just using the men. Most of you don't love this men. You are users. You said I'm not sensitive to your pain. What is the pain a woman is carrying? Is it pregnancy tí mi ò gbé rí? Is it kábọ́ kọ́kọ́ wá bá wa jà ní mi ò go through rí? Mò ń béèrè ni o. Is it that kọkùnrin sọ̀rọ̀ síyàn bákan kó má lè sọ̀rọ̀ pé torí o jẹ́yàwó pé o ní láti respect ọkọ ẹ ní mi ò rí rí? I'm just asking why I'm not sensitive to your pain. What is the pain you are carrying? Is it that wípé kí ni ọkùnrin tún máa ń go through? Pọ́kùnrin cheats. Pé ọkùnrin ọkọ ẹ̀ ó lọ ní girlfriend. Èmi mo ti sọ story mi now. Mo sọ one of it ń bì. Àní which ọjọ́ òun treat ọ̀rọ̀ cheating. Ṣé yẹn ni mi ò go through rí? Màá wá hate ọkọ títorí yẹn. If you want to hate your men, hate them and hate them alone. Don't think, don't recruit me to hate your husband. Pain of no pọ́nrán ló ń ṣe wọ́n. Ẹni ò bá rí pọ́nrán, problem wọn nìyẹn. Àwọn ló mọ̀ nǹkan tó ń ṣe àwọn tó ń fi rí pọ́nrán. Rẹ̀mí fi mí sílẹ̀ jèrè. Pain of pọ́nrán ló jẹ́ kí wọ́n máa kanra. Mo ti sọ. Boyfriend ni. Ngbà tí ó dẹ̀ tún dé stage kan, kò sí boyfriend mọ́ for years. Kí la fi gbéra? Ah, mo ti ṣàlàyé fún yín. I'm a realist to the core and I say things that will help women on this page. Ẹ má nira yín lára tẹ́ ẹ bá rí pọ́nrán. Ẹ òyìnbó ti sáyé dọ̀rọ̀. Ẹ lọ ra bullets. Go and get bullets as a woman. It even helps you from opening your leg to every Tom, Dick and Harry. If you have bullets, tó bá ti gùn ẹ́, tó wà ní level yẹn, gbé bullet yẹn jáde. Companion yẹn nìyẹn for now. Tó máa fi rẹ́ lò, tó máa fi rẹ́ lò mí. Bó ṣe wà nìyẹn. Ẹ jẹ́ má para yín. Ah, you better don't pa yourself. Go and get the bullets.
And many of you, the situation, the pain you are complaining that you are, that I'm not sensitive to, you caused it by yourself. Ẹlòmíì yín, ẹ lọ yẹ àìlèmọ́kọ lára náà ká yín náà lé yín dànù. Ìmí inú yín, ńgbà tẹ́jọ́ bá ti pọ̀ jù, ìjà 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 tẹ́ ń bọ́kùnrin jà nú ilé, tẹ́ fẹ́ ní lára, àyàwá girlfriend tó máa fi lọ́kàn balẹ̀ níta. Oh yes, and it's allowed. Èèyàn kan ò lè wá pé èèyàn kan. Èèyàn kan ò lè pè èèyàn kan tó bá ní ọkọ lára bọ́ síta. Bó ṣe wà nìyẹn, á lọ wẹ́lòmíì. Mi ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Adekaz àti Mercy o. Ẹni tó ní mi ò sensitive tó obìnrin Spain ni, ṣọ́kùnrin ni mí ni tí mi fi ní sensitive? Àbí mi mọ̀kọ́ tọkùn àwọn ọkùnrin máa ọkùnrin mi fojú obìnrin rí? But my own is, tọkùnrin bá fojú ẹ̀ rí nǹkan tó o like, carry your bag and go. You don't have to stay. Wọ́n rí bí ẹ mọ́ bẹ́ẹ̀ ni. Àbí the day wey dem born the man, they write your name put on the man, John Thomas? The day wey dem born the man, na your name dem put on the John Thomas that you think the man cannot use his John Thomas the way he wants it? But no, one thing is that you as a woman, a man is playing, a man paid bride price on you. You cannot afford to go and be doing nonsense outside. That is the difference. Many of you don't know what is called a man is marrying you. You are not the one marrying the man. The man marry you. When a man marry you, came to pay your bride price, marry you as a woman, the man automatically, you owe your faithfulness to that man. Until the man will say, "I no wan do again," or you people divorce. If you don't divorce, you are not allowed to open your leg to another man. And you people stop this narrative that if a man cheats, you can cheat. No, the man marry you. He paid your bride price. Many of you, the pain you are feeling today is because whether the man catch you when you go do another thing inside, outside. What's the big deal? What is the pain you are carrying? What is the big deal? What pain? I no wan marry you again. Is that a pain? No, it's not a pain. You just adjust yourself and move on and start your life again. And that is it. Fẹ́ni tó ní mi ò wà sensitive, I am not the one to come and beat your husband for you. I am not going to beat a man on social media. Ọjọ́ tí mo ti ń ṣe show àwọn ọkùnrin, tí àwọn ọkùnrin ń gbé fídíò mi wálẹ̀, tó ń report fídíò mi, where are you? Once I see anything that is tó irú Fred Amata sí ọ̀rọ̀ Adekaz ń sìn, ṣé mo wà ní side ọkùnrin obìnrin? Àmì wọn side ọkùnrin. Now going back to Adekaz, I saw somewhere where in a video.